Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Sọ́bẹ̀lọ́ dáyé lónìí. Ẹ̀yà àdúgbò fọlọ́run ọba pé ibi tá a lọ láti padà sí ilé wa la padà sí ìsìn, ó ti yé yìí. Nígbà tá a níṣòro, ìjọba gbà wá tọwọ́ tẹsẹ̀, wọn ò jẹ́ kí àjẹ wa padà ti padà báyìí. Àwọn náà la wà ń bẹ̀ o, ó ti yé yìí. Olú ọmọ náà ló sì wà ń bẹ̀. Gbogbo àtàwọn fẹ́ Ọlọ́run á ṣe fún wa òkè yẹn o, àwa náà la máa dé bẹ̀. Ní máa rí nìyẹn, ó ti yé yìí. Ẹ̀yin náà ò ní ṣíṣe o, ẹ̀ ní ṣíyà o. Tí máa lọ ṣe bí sí ìdíwà lọ gbé sí ẹ̀ ní láìkí ẹ o.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.